Ah, hey, èmi làwọn kan fẹ́ ká mọ́ kọ́nà. Ẹ lè dá mi ká mọ́ kọ́nà láyéláyé. Ẹ lè bá ayé mi jẹ́. Wọ́n kí àdúrà mọ́lẹ̀ ní last year bí olórí burúkú. Wọ́n ní tó bá máa dìdáyé ọdún tó ń bọ̀, tá bá máa wá kí ẹ nílé iléyá, inú ilé ẹ̀ láti máa wá kí ẹ. Kódà ilé tó ní swimming pool ni. Mo dẹ̀ ń ṣàmì ijọ́ náà. Ṣé mo fẹ́ lọ ṣògùn owó ni?
Will you keep quiet?
Ẹ gbà mí o. Wàláì, mo ti mọ ohun tí màá ṣe. Èyí tó bá dé bínú àwọn àna mi tó bá sọ pé léyìí ò dáa tó, màá ní kọ́jọ̀ kán mú mi lọ síbi tí màá ti lọ ṣògùn owó ni. Màá farabalẹ̀ kọ́lé yìí dáadáa. Ṣùgbọ́n táwọn ìjọba bá débí tó bá tún lé wa, màá lọ wá bòmíì tí màá tún kọ́ bòmíì sí. Ẹ wo ilé ayọ̀, ilé ìdùnnú. Gbogbo ẹni tó bá fẹ́ kọ́rú ilé yìí fún ọdún iléyá kó tètè máa ṣàmì nísìnyí.
Holy Ghost fire.
Ah, wàláì màá kọ́lé yìí tán. Torí àwọn àna mi ti rò mí pin. Àwọn ìyàwó mi ti rò mí pin. Wọ́n ti lérò pé mi ò lè kọ́lé. Ilé yìí máa kọ́ tán láyọ̀ àtàlàáfíà. Bẹ́ẹ̀ ni. Ẹ ní ṣorí burúkú, ẹ ní ṣòfò. Ẹ máa ṣàmì. Gbogbo ohun tá a bá ń lé lọ́dún tuntun yóò mọ tẹ̀ wá lọ́wọ́. Gbogbo oríire tó bá jẹ́ tilé ayé yìí, oríire tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀yin náà gbọ́dọ̀ ṣerú ẹ̀.
Holy Ghost fire.
Ẹ wò, mò ń bọ̀. Ẹ rí gbogbo wàhálà tí mò ń ṣe. Ẹ ní ṣorí burúkú o. Ẹ ò ní ṣòfò ọmọ. Kódà máa pe ọ̀rẹ́ mi tí ń bẹ l'Amẹ́ríkà, Jack Daniel.
Jésù!
Kó wá kí mi fún léyà. Happy Sallah.